TV wòsùwòbí.
Way for the next family to come in, please. Please give way for the next family to come in. Ọ̀rẹ́ family. Ọ̀rẹ́ Àgbà family, we are waiting for you. Time is not on our side, please. Ọ̀rẹ́ Àgbà family. Ọ̀rẹ́ Àgbà family, thank you. Thank you.
Oh my God! Oh my God!
Ọ̀rẹ́ Àgbà family. Ọ̀rẹ́ Àgbà family, ẹ ṣé o. Ẹ jẹ́ ká bá àwọn tó bọ̀ lẹ́yìn yín láyè kí wọ́n náà lè wọlé. Thank you.
Wọlé. Ẹ kúrò lára iwájú yẹn. Ẹ jọ̀ọ́, iwájú yẹn. Bá a bá ṣe ń lọ níwájú, iwájú nílé, iwájú ní kẹ́ máa wà. Ẹ má tún lọ yípo mọ́. Iwájú ní kẹ́ máa wà straight, iwájú kábíyèsí. Balógun Sàrùmí family rẹ̀. Balógun Sàrùmí family. Àwọn rẹ̀ wá kí kábíyèsí aláìlúwà. Balógun Sàrùmí family. Kábíyèsí ló ti wọ́n o. Bàbá sọ̀rọ̀ yẹn. Balógun Sàrùmí family.
Barrister Taiwo Akinwolu, none of you will thank you for any.
Oseni Oluwadara. Uzola
Scion of the late Olusola Saraki. Between 2011 and 2015, Governor Saraki's leadership of the Senate Committee on Environment and Ecology set the pace for international legislative cooperation and diplomacy in sharing knowledge on global environmental governance. In 2012, he was appointed into the leadership
Ojúde Ọba ló ń ṣẹlẹ̀. Ojúde Ọba ní ìjọ kẹta ọdún ló máa ń ṣe Ojúde Ọba. So ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ Akílẹ̀ Ìjẹ̀bú, oníkálukú máa wá. So well, 20 years ago, ẹgbẹ́ mi máa pé 20 years by next year.
Kí wá ní experience táwọn èèyàn máa ń rí lójúde ọba yìí? Because a máa ń rí pé every year làwọn èèyàn máa ń fight láti fẹ́ wá sójúde ọba yìí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a lè má ríra wa for a year, but ní Ojúde Ọba yà á pàdé. A fi ń cash fund ni. So inú wa máa dùn, a máa ríra wa láyọ̀ àti àlàáfíà, inú gbogbo wa máa dùn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Kí wá ní àdúrà tẹ́ ní fún àwọn tó wá láti Èkó, àbáwọn tó tún máa padà lọ sí ìlú ọ̀dọ̀, kí àdúrà tẹ́ ní fún wọn?
Mo gbàdúrà fún oníkálukú bá ṣe débí láyọ̀, ká padà sílé láyọ̀ safely, láìsí wàhálà, láìsí ìdààmú fún orí kankan wa, ká bá lé wa láyọ̀.
Kí wá lórúkọ ẹgbẹ́ yín, mummy?
Ẹgbẹ́ tèmi ni Jagunmólú T Square ti Stainless. Kò sẹ́yẹ bí ọ̀kín, Stainless níyálóde ẹgbẹ́ wa ó ṣá.
Okay, ẹ ṣé gidi gan ma. Dédé wò yìí mà.
Yes.
Ẹ jọ̀ọ́ mà, ṣé ẹ lè sọ nǹkan tó ń lọ níbí lẹ́nu fún wa, pẹ̀lú pé àwọn èrò pọ̀ gan-an?
Ah, it's one of the best ethnic group in Ijebu land. Ojúde Ọba celebration. Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n wà ní ìlú ọba, ó fi ń fà wọ́n wálé. Ẹlòmíì ti gbé ṣáájú bẹ̀ tìgbà tí Ojúde Ọba dẹ̀ ti bẹ̀rẹ̀ rẹpẹtẹ. Àwọn old friends, we will meet ourselves, enjoy ourselves, so do many things. You can see how they are displaying now. So that's one of the funny things. And rẹ́gbẹ́rẹ́gbẹ́s, so they will dance and celebrate themselves. Ah, ó ti lé ní 30 years. Tá a bá ìgbà tí mo ìkéré tán bá kó wa wá, tán bá ti tá bá ti tètè wọlé láàárọ̀, in fact, the crowd will be too much. Wọn ò ní jẹ́ ká wọlé lẹ́nu gate. Not until tí àwọn ẹlẹ́ṣin bá fẹ́ wọlé la máa sneak out and sneak in láti bá wọn wọlé. Gbogbo ẹ̀ máa wà crowded gan. Tábẹ́rẹ́ bá jábọ́ gan, máa tẹ onítọ̀hún mọ́lẹ̀ ni. Ó tó stage kan ní year kan, a miss ara wa, èmi pẹ̀lú ẹ̀gbọ́n mi, torí àìkéré ńgbà yẹn náà wá ní ẹ̀ kán fi wọ́n lẹ̀, wọ́n á wálé. Ẹsẹ̀ la fi rìn láti bí dé ojú mọ́tò tán gbé wa gbà táwọn ibi tán park sí mọ́, ẹsẹ̀ la fi rìn lọlé. So Ojúde Ọba jẹ́ nǹkan tí ó wà fantastic. Ó dẹ̀ ń jẹ́ kí a máa mọ́ra wa dáadáa sí i. Pàápàá àwọn tó tún ṣe rẹ́gbẹ́rẹ́gbẹ́ yẹn, wọ́n máa ń ranra wọn lọ́wọ́. Àwa ni Jagunmólú Stainless Akilẹ̀ Ìjẹ̀bú, one and lonely.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa àwọn tí wọ́n wá láti ìlú òkè òkun, kí làdúrà tẹ́ ní fún wọn?
Àdúrà tèmi ni pé bí Ọlọ́run ṣe ṣọ́ wọn débí láyọ̀ àti àlàáfíà, wọ́n á padà sílé láyọ̀ àti àlàáfíà. Ọkọ́ ọba, àdá ọba kò ní ṣá wọn. Àwọn tó wọ plane náà, plane wọn ò ní já. Láti Òṣogbo, Ìbàdàn, Ìlọrin, Èkó, Ìjẹ̀bú Òde náà, torí kò sí kékeré ìrìn àjò.
Kọ́lọ́n kó fi ààbò ẹ̀ kó fi pa wọ́n mọ́, àánú Ọlọ́run kó ní kálukú wa kó rí gbà. Yes, sir.
Don't take the shot now.
Àwa nìyẹn o. Èní ni à ń ṣe Ojúde Ọba 2018, and bá ṣe máa ń ṣe ní Ìjẹ̀bú nìyẹn. This is the way we do it in Ìjẹ̀bú land, and it's not a new thing to all Ìjẹ̀bús, and this is it. Home and away, we all come home together to give an honor to our king, and this is the way we've been doing it over the years. Oh my word. Ojude Oba is something I know when I was young. It's an excited fest that my family and friends used to witness. So far, I've been in abroad for years. Today is my first time ever for over 28 years. And it's a fun for all the family in Ijebu, I would say. And it's a thing, it's a fest that everyone has to be there. If you are Ijebu, if you really value your origin, you really need to be here. It's a sign of you have a root. Wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu, ó sọ àpò ìyà kọ́. This is it. I'm from Ijebu land. I'm proud to be an Ijebu. That is it. Yes. This is super excited today, I will say. I cannot believe the massive crowd that I'm seeing. I will tell you that it is really fun. It's worth being here. If you're really Ijebu, it's worth being here. That's all I can say. This is Tobalashe Akile Ijebu Obìnrin. And I happen to be one of them. My name is Abisola Sanusi. I am the Yeye Atoyegbe for the Egbe. Yeah.